Báwo wá ní Bìkìrí ṣe tún wá rí ìró ìkọ̀kọ̀ gbà látọ̀dọ̀ Ọlọ́run la fi sọ pé ṣé Bìkìrí kì í sọ̀dọ̀ Ọlọ́run ọba adẹ́dà ló ti gba kíni Sọ̀látùlì Fàátì. Ọ̀dọ̀ Èṣù ó ní Bìkìrí ti gba ìró ìkọ̀kọ̀. Nígbà tí Ṣéhù Ṣàfáùdíìnì ń bẹ láyé, Ṣéhù Abdulwahidi, mo wá lọ ṣe àbẹ̀wò sí ní iwájú mọ́sálà, ó ti kú. Ṣéhù Ṣàfáùdíìnì ó ní ẹ̀gbọ́n fún ẹnjìnìà Sábìtù tó ń jẹ́ Rọ̀ṣúlù Ṣàfà. Gbájú ẹ̀ pọ̀ lu wa gan ni o, wàláì. Ẹ̀ ń bá rò náà lórí tẹlifíṣàn pẹ̀lú láwàní àti rúgbọ̀n tí ń sọ òyìnbó tí ń sọ Yorùbá, ẹ sọ pé àáfà ńlá lélẹ̀. Àwọn BCOS òní ẹ máa ń pè, rédíò Nàìjíríà òní ẹ máa ń pè, tó sì já sí pé kì í ṣe mùsùlùmí. Ibi tí mo wá ń lọ rèé o. Nígbà tí mo lọ bá Ṣéhù Ṣàfáàrù ńlé, mo wá interview rẹ̀, mo ní alàgbà, wọ́n ní Ọlọ́run máa bá yín sọ̀rọ̀, ẹ máa gba wáàyí. Ó ní bẹ́ẹ̀ ni, mo máa ń gbà á. Ó ní òun ní orí òkè, wọ́n ní kódà àwọn èèyàn sì wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n lẹ́lòmíì ti wà ń bẹ̀ tọ́lọ́run ti ń bá sọ̀rọ̀ yẹn tó ti lóṣù kan tí ò tí ì sọ̀kalẹ̀. Olóṣù méjì ń bẹ ń bẹ̀, olóṣù mẹ́ta ń bẹ ń bẹ̀. Nígbà ó sọ yìí tán, mo ní àwọn tọ́lọ́run máa ń bá yín sọ òun níbo ló wà? Ó ní kódà kọ́ńbọ̀dù lákan ti kún. Ìyẹn lásìkò tí mo lọ ní o, kọ́ńbọ̀dù lákan ti kún. Kọ́ńbọ̀dù kejì ni àwọn tó sẹ̀ ń kọ́ sí lọ́wọ́. Èyí àbúrò nígbà mo lọ bóun náà, òun tiẹ̀ sá, òun mo fọmúlà dọ́ọ̀jì ẹ̀ mọ́ wa lọ́wọ́. Bá a ṣe ń bọ̀ tá à ń pè lórí fóònù pé a ti dé Olódó o, a ti dé Wákàjáyé o, bóun láṣẹ rìn lórí ẹ̀ sáà máa tọ̀bọ̀ náà ni, ẹ máa tọ̀bọ̀ náà ni. Bá a ṣe wá dé ìyànà ṣọ́ọ̀ṣì, ṣe àpéyàn yà lọ síbi ọ̀nà Wákàjáyé báyìí. Bá a ṣe yà báyìí, ibi táwa ti ń wá ojú ọ̀nà ibi tá a tọ̀ láti rí jíìpù kan tí ń bọ̀. Nígbà tí mi ò sì rí rí, mo sáré pọ́ńtì ń wé láwàní. Àwa ń wò pé bóò láṣẹ rìn ní jíìpù ń kọjá lẹ́gbẹ̀ẹ́ wa. Á àwọn kan fún mi pé ṣé kìí ṣe ni táwọn wá lọ lọ kọjá mọ́ wa lára yìí tá a sì ń pè lórí fóònù, àṣejagunlábí ni òun náà ló kọjá mọ́ wa lára. Àbẹ́ẹ̀rí ó di ẹni mọ́ òkú ẹni kò mọ́. Nígbà tá a dé sẹ́ńtà rẹ̀, lẹ́nìkan bá yọjú sí wa, àwọn ni wọ́n ti ń retí wa, ó ní ṣùgbọ́n ní ìsinmi wọn jáde. Ṣé báyìí ń pera wa bọ̀? Ọ̀dà wọ́n ní àwọn àáfàá àjọ ló máa àtẹ́ǹdì sí wa. Wọ́n wá ní ṣéwù sọ pé ẹ̀yẹ Rọ̀ṣúlù Ṣàfà sọ pé nǹkan àlejò mi òun ni Shafaudeen at 50, Shafaudeen at 28 kọ́ ní báyìí, Shafaudeen at 28, the journey so far. Wọ́n ó tóbi díẹ̀ báyìí. Nígbà tí màá yẹ̀ wò, òun náà kọ àwọn ìmísí irọ́ tó lóun gbà látọ̀dọ̀ Ọlọ́run ọba wa, òun náà kọjọ ọbẹ̀. Gbà tí wọ́n ja ogun ní Nàìjíríà, gbà tí wọ́n gbàjọba, àwọn ìmísí tọ́lọ́run bò sọnù, àwọn àdánwò tí ó mọ̀ sílẹ̀ sí Nàìjíríà, sọ tọ́lọ́run ti bá sọ ọkọ̀ ọbẹ̀. Ọlọ́run ṣàánú wa o. Ilẹ̀ rọ̀ Jagunlabi nù Gbénú igbó bí iwin ẹbọra inú igbó tí ń pèrè mùsùlùmí. Òun náà tó fi ìwé ìmísí ránṣẹ́ sí mi tó ní Ọlọ́run bó ń sọ̀rọ̀, ó ní part one rẹ̀ tó ń fún mi, ó ní tí n bá kà yóò tán kí n béèrè fún part two. Bí wọ́n ṣe wà káàkiri nu, bí wọ́n ṣe wà káàkiri nu. Ọlọ́run ti pe ànábì ní káátámà nàbìyìn, káátámà òpin àwọn tọ́lọ́run ọba máa bá sọ̀rọ̀. Bí ẹnìkan bá tún lọ́lọ́run bọ̀ ń sọ̀rọ̀ lásìkò tá a wà, oníjìbìtì ni, òpùrọ́ ni. Àwọn ọ̀jọ́ Ahmadiyya náà, Ghulam Ahmadu náà ní Ọlọ́run bọ̀ ń sọ̀rọ̀, òun náà sì kọ tíà nítorí wọn bá sọ lọ́dọ̀ ara tiẹ̀, òun náà kọ jáde. Ọlọ́run ṣàánú wa o, má jẹ́ aṣorí ibú o. Èṣù sí ọba yẹn sọ̀rọ̀ tá a fi sọ pé Ọlọ́run ló ń bá wa sọ̀rọ̀, ọ̀nà àmọ́jọ yálé wa o. Ǹjẹ́ àwọn sàábé gbà pé Ọlọ́run ọba ò ní bá ayé sọ̀rọ̀ mọ́ bí? Ṣé àwa la ṣe ń sọ bẹ́ẹ̀ lásìkò tiwa yìí pé Ọlọ́run ò ní bá ayé sọ̀rọ̀ mọ́? Ohun tọ́lọ́run ó bá ayé sọ ó ti wà ní Quran. Tí ọba fẹ́ mọ ohun tọ́lọ́run bá ayé sọ, ó ti wà ní Quran. Ṣé ìgbàgbọ́ àwọn mùsùlùmí àkọ́kọ́ lélẹ́yìí ni àbáwá fún ara wa lásán? Ẹ̀já lọ sínú Sahih Muslim. Wàfí Sahih Muslim báàbùn min fadail Ummi Ayman radiyallahu anha. Nínú Sahih Muslim ní abẹ́ àkọlé àwọn àjùlọ ọlá tó wà fún ìyá Ayman, kí Allah yọ́nú sí i. Ani Anas, láti ọ̀dọ̀ Anas, kọ́ọ̀là Anas sọ pé kọ́ọ̀là Abubakar. Ẹ farabalẹ̀ gbọ́ àdìsí dáadáa o. Àdìsí ló fẹ́ túmọ̀ kátàmà nàbìyìn, nítorí pé kátàmà nàbìyìn, the word khatam, ìtumọ̀ méjì ló wà fún nínú dictionary Lárúbáwá. Khatam, ìtumọ̀ méjì ló wà fún. Ìtumọ̀ àkọ́kọ́ òun ni òpin, ìtumọ̀ kejì òun ni òrùka. Òrùka lọ́dọ̀ Ahmadiyya nínú Kùránì tí wọ́n tú sí Yorùbá lọ́dọ̀ ara wọn, nígbà táwọn fẹ́ túmọ̀ khatama, òrùka làwọn tú sí. Wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run, wọ́n lọ́dọ̀ gẹ́gẹ́ bí òrùka fún gbogbo àwọn ànábì Ọlọ́run. Wọ́n ní sẹ́ àmọ́ pé òrùka lára ọmọnìyàn ọ̀ṣọ́ ni. Wọ́n ní ọ̀ṣọ́ lànábì jẹ́ fún gbogbo àwọn ànábì Ọlọ́run. Ìwọ́n tó bá ní Kùránì tàmádì àtúnṣe Yorùbá lọ́wọ́ lọ́rí yẹ̀wò, òrùka làwọn tú sí. Whereas khatama nínú àyà yẹn kò túmọ̀ sí òrùka. Ohun tó túmọ̀ sí ni ìpẹ̀kun, the seal, the last, the end, òpin, ìparí ló túmọ̀ sí. Ẹ̀jẹ̀ wá wò, sáwọn sọ̀rọ̀bà náà gbọ́ yé sórùka àbí wọ́n gbọ́ yé sí ìpẹ̀kun? Àwọn sáà ni wọ́n pè Islam lójú ayé òjì sí Ọlọ́run. Àwọn ni the first set, àwọn ni the first students, àwọn ni companion òjíṣẹ́ Ọlọ́run. Kí làwọn gbọ́ yé sí kọ́lọ́wọ́ sọ àyà kalẹ̀ lẹ́yìn ikú ànábì Muhammad? Kí ni wọ́n gbọ́ yé sí kí gbọ́dọ̀ nǹkan kó tó wá látọ̀dọ̀ Ọlọ́run nípasẹ̀ màláíkà Jìbìrìlù? Kí ni wọ́n gbọ́ yé sí? Látọ̀dọ̀ Anas radiyallahu anhu, ó sọ pé kọ́lá Abubakar radiyallahu anhu, Abubakar sọ ba'da Wàfáàtì Rasulillahi, lẹ́yìn ikú òjíṣẹ́ Ọlọ́run Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́hùnmá ọ̀rọ̀ tí Abubakar sọ yìí, ó sọ fún Umar. Kí ni ọ̀rọ̀ náà? Intaliqi bina ila Ummi Ayman. Umar jẹ́ á lọ sọ́dọ̀ ya Ayman. Abubakar lẹ́yìn ikú òjíṣẹ́ Ọlọ́run, òun ni khalifa wa, ẹni tó wọlé lẹ́yìn ikú òjíṣẹ́ Ọlọ́run. Ó wá sọ fún Umaru lọ́jọ́ kan pé ìyá Umar, ìwọ Umar, intaliqi bina, jẹ́ á lọ ìlà Ummi Ayman, jẹ́ á lọ sọ́dọ̀ ya Aymanu. Kí ni ká lọ sí? Nazuruha, jẹ́ á lọ bẹ̀wò, jẹ́ ká ṣe àbẹ̀wò sí, kàmá kana Rasulullahi sallallahu alayhi wa sallam yazuruha, gẹ́gẹ́ bí ànábì náà ṣe máa ń ṣe àbẹ̀wò sí nígbà tí ń bẹ láyé. Ẹ̀kọ́ kan nù nínú ọ̀nà tá a máa gbà ṣe sàrá àfókù, òun ni ká máa bá òkú ṣe irú iṣẹ́ rere, ìwà rere tí máa ń ṣe nígbà tí ń bẹ láyé. Ọ̀kan nínú ìwà tánàbì máa ń wù nígbà tí ń bẹ láyé, òun ni pé í máa bẹ àwọn opó. Ìyá yìí àgbàlagbà ní sí òlọ́kọ, ànábì wa máa bẹ̀ wọ́n wò, ọlọ́mọ sálámà sí wọn. Láàrin mọ́rántí ẹ̀rí lórí tí ọkùnrin méjì àti obìnrin tí a bá fẹ́ kírun, báwo ni wọ́n sì tó sáfù? Òjíṣẹ́ Ọlọ́run lọ kí ìyá kan lé náà ni ní àsìkò òun tó, ẹnìkan sì tẹ̀lé, ẹnìkan tẹ̀lé. Ìyá yìí náà tó wá ní ọmọ kékeré kan lọ́dọ̀ tí wọ́n jọ ń gbélé pọ̀. Àsìkò òun wá tó, ìyá yìí ti fi bìkan ṣe mọ́sálásí ní iwájú ilé rẹ̀. Ògìṣẹ́ Ọlọ́run wá bọ́ wájú. Anas tàbí Abdullahi kan nínú àwọn Abdullahi mẹ́rẹ̀ẹ̀rin wọ́n wà pẹ̀lú ògìṣẹ́ Ọlọ́run àti ọmọ ìyá yìí wọ́n wà lẹ́yìn ògìṣẹ́ Ọlọ́run. Ìyá yìí wọ́n wá wà ní sáfù kẹta. Ó ní ẹ̀rí bá a ṣe máa tó sáfù pẹ̀lú bèrè. Àbẹ̀wò táwọn ẹbí ṣe sí ìyá kan, òun la fi mọ̀ bẹ́ẹ̀. Nípa tìyá Aimanu yìí, Abubakar ó fẹ́ bòjì sí Ọlọ́run kọ̀ǹtínú nínú àwọn ìwà dáadáa tó di sí Ọlọ́mọ ń gbà tí ń bẹ láyé. Àwa sọ fún Umaru, Umaru jẹ́ á lọ sọ́dọ̀ ya Ayman ká lọ bẹ̀ wò gẹ́gẹ́ bòjì sí Ọlọ́run ṣe máa ń bẹ̀ wò. Àti mọ̀ tí wọ́n lọ sí báyìí, àbí? Tọ́yì. Fàlámà ìntàháiná ìlẹ́yà, nígbà tá a dé ọ̀dọ̀ rẹ̀, ọ̀dọ̀ ta ni? Ọ̀dọ̀ ya Ayman Bakat, ọba búsẹ́kún. Bí ìyá Ayman ṣe rí Abubakar àti Umaru torí wọn lọ́ọ̀kan tí wọ́n dọ́dọ̀ rẹ̀ báyìí, yá máa bu ẹkún. Fàkọ́lá làhà, Abubakar àti Umaru wá sọ, Abubakar àti Umaru radiyallahu anhuma, wọ́n wá sọ fún ìyá náà pé ma yubkik, kí ni ń pa ọ́ lẹ́kún? Kí ni ń pa ọ́ lẹ́kún, ìyá Ayman? Ma inda Allahi khayrun li rasulihi sallallahu alayhi wa sallam. Ohun tí ń bẹ lọ́dọ̀ Allah tí í ṣe àlìjánnà ó lóore jùlọ fún òjíṣẹ́ rẹ̀. Ilé ayé yìí kò lóore tó ọ̀run. Ọlọ́run bá sì mú òjíṣẹ́ rẹ̀ lọ sí àyè tó lóore jùlọ. Kí wá ní pa ọ́ lẹ́kún? Ṣé èyí kú lànàbì kú ni? Ìwọ Súfì tó lọ́nà bí òkú, ẹkún ikú ànábì níyà Yéṣu, oṣù lánàbí òkú.
Faqalat, ìyá yìí náà fèsì o. Kí lè sí ẹ̀ tó fọ̀? Kí ní èsì tí ìyá yìí fọ̀? Ó ní má abkí alla akuna a'lam anna ma inda Allahi khayrun li rasulihi sallallahu alayhi wa sallam. Èmi ò sunkún fún wípé èmi ò mọ̀ pé tí ń bẹ ní ọ̀dọ̀ Allah ó lóore jùlọ fún òjíṣẹ́ rẹ̀. Kì í ṣe àìmọ̀ yẹn ní pa mí lẹ́kún. Èmi náà mọ̀ wípé tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ó lóore jùlọ fún òjíṣẹ́ rẹ̀, mo mọ̀. Mi ò sunkún yẹn, èmi ò sunkún pànàbì kú. Mo ti mọ̀ pé ànábì kú, mo sì mọ̀ pé ibi tó lọ ó lóore ju ilé ayé yìí lọ. Ìyẹn kọ́ ni sábàbí ẹkún mi. Kí wàá ní palẹ́kún? Wàláàkìn, ṣùgbọ́n o, abdi, èmi ń sunkún. Ohun tí ń pa mí lẹ́kún ni pé annal wahya qad inqata'a mina samaa. Ohun tí ń pa mí lẹ́kún ni pé dájúdájú wáàyí, revelation ní òyìnbó wáàyí, revelation, Yorùbá rẹ̀ lọ́dọ̀ àwọn Kìrìsìtẹ́nì ìfihàn, ìfihàn, Yorùbá rẹ̀ lọ́dọ̀ àwọn mùsùlùmí ìmísí. Èmi ń sunkún wípé dájúdájú wáàyí kọ̀dí nkọ́tà Amínà sánmà, ó ti stọ́ọ̀pù ní sánmà, ó ti dópin, pé wáàyí kan ó ti sánmà wá, èyí nkọ́tà ó ti stop. Mo ti ń pa mí lẹ́kún nù. Fáhà yàgà tí hùmá alálìbùkà. Ọ̀rọ̀ tí ìyá yìí sọ yìí bó ṣe gbọ́n Abubakiri àti Umaru lẹ́kún rẹ̀ o. Fàjáàlá yẹ̀bùkìyà ni máa hà làwọn méjèèjì bá bẹ̀rẹ̀ sí í sunkún pẹ̀lú ìyá yìí. Ìyá Ìmọ̀nù ń sunkún, wọn ò mọ̀dí tí fi ń sunkún. Ní táwọn rò sí kọ́, wọ́n fẹnu ara ẹ̀ sọ ohun tí ń pò lẹ́kún, ní tí wọ́n ń pa lẹ́kún yìí tó mọ̀ ní ọ̀ràn. Àwọn tí wọ́n lọ kí náà, àwọn náà gbọ́ yé bẹ́ẹ̀ wípé níwọ̀n ìgbà tánàbì ti kú, Ọlọ́run ò ní bá ilé ayé sọ̀rọ̀ mọ́. Abubakiri àkọ́kọ́ halifa ni, Umaru halifa kejì. Àwọn méjèèjì wọn ò sọ pé no, rárá, yẹfàlù náà máa yà ṣá ọlọ́run. Ọlọ́run bá máa ń ṣe tó bá wù ní wàá wà lákúlì ṣé nǹkan díì, alágbára lórí gbogbo nǹkan. Ọlọ́run lágbára lórí gbogbo nǹkan. Wọn ò máa mú àwọn àyà tó ọmọ ibi tí wọ́n ti máa ń lò ó, wọn ò mú wá. Àwọn èèyàn ń lu, wọ́n ń lu àjìbìtì gan ni o. Wọ́n ní ẹ ń bá lọ́lọ́run ọba ọ̀báyé sọ̀rọ̀ mọ́, wọ́n ní bó la fẹ́ gbé yẹ fún alù máa yà ṣáàṣì. Ọba máa yà ṣáà lọ́lọ́run tó bá wù ú, ó lè bá Gùlá Mamadu sọ̀rọ̀. Tó bá wù ú, ó lè sọ sọ̀tún fàátì kalẹ̀ fún bìkìrì. Tó bá wù ú, ó lè bá Ṣéhù Ṣàfáwù sọ̀rọ̀ pé Ọlọ́run ọba wa yẹ fún alù máa yà ṣáà ni. Ọ̀gbọ́yé, ọ̀gbọ́yé o, ọ̀gbọ́yé. Lódodo lọ́lọ́run máa ń ṣe tó bá wù, àmọ́ kì í ṣèṣekúṣe. Lódodo kò sí nǹkan tí Ọlọ́run bá ò lágbára rẹ̀ láti ṣe, àmọ́ Ọlọ́run bá ò ní ṣe nǹkan kankan kó dá sí àgọ̀. Ṣáàbù bá kiri ò máa yà o. Wọn ò sì sọ fún ìyá Ẹmánu pé wọ ìyá Ẹmánu má sunkún mọ́ nà ó. Ìyẹ̀fún àánú máa ń yàṣà ọlọ́run ọba wa wà wà lákùlù ṣe nǹkan dín ìrù ni yàtàrù máa ń yàṣà ò ní àtúmọ̀ ìyẹn tó bá tún wù ú.
Abubakar àti Umaru, àwọn náà bẹ̀rẹ̀ sí ní sunkún ni. Ẹkún náà ni wọ́n sun tí wọ́n kú lọ́dọ̀ ya Ayman, nítorí pé wọ́n mọ̀ pé àwọn àṣẹlẹ̀ ó máa ṣẹlẹ̀ tó kọjá òye wa.